Ó mà ṣe o, àwọn ajínigbé jí oníwàásù ìjọ ECWA kínní àti èèyàn mi-ín gbé lọ ní Kwara. Àwọn ajínigbé ya wọ ìlú Ọ̀la níjọba ìbílẹ̀ Ìsìn ní ìpínlẹ̀ Kwara ni wọ́n bá jí oníwàásù ìjọ ECWA kínní ti ìlú Ọ̀la, Reverend Adéwùmí àti onímọ̀-ẹ̀rọ Adéyẹmi gbé lọ nínú ilé wọn. Ọ̀gbẹ́ni Yusuf Adékúnlé tó jẹ́ ọ̀kan lára àwọn aráàlú tó bá aṣojúkọ̀ròyìn Atótó Arére Online TV sọ̀rọ̀ ṣe lálàyé pé ní nǹkan bíi aago 8:30 alẹ́ ọjọ́ Etí Friday tí í ṣe ọjọ́ 27 inú oṣù kẹsàn-án ọdún 2024 ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Ó ṣe àfikún rẹ̀ pé ilégbèé oníwàásù ìjọ ECWA ọ̀hún ni wọ́n ti lọ́ọ́ jí i gbé. Lẹ́yìn tí wọ́n gbé e tán tí wọ́n jáde síta nínú ilé rẹ̀ ni wọ́n béèrè ìbéèrè pé ta ló ní ọkọ̀ tó wà níta yìí, tí oníwàásù náà dá wọn lóhùn pé onímọ̀-ẹ̀rọ Adéyẹmi ló ní ọkọ̀ náà. Lẹ́yìn èyí ni wọ́n pa á láṣẹ wípé kí ó kan ilẹ̀kùn onímọ̀-ẹ̀rọ Adéyẹmi kí ó sì dárúkọ ara rẹ̀ pé òun fẹ́ẹ́ rí i ni, tí onímọ̀-ẹ̀rọ Adéyẹmi náà ṣílẹ̀kùn lẹ́yìn tó gbóhùn oníwàásù Adéwùmí. Bákan náà ẹ̀wẹ̀, arákùnrin Suraj Adéyẹmi àti arábìnrin Fúnmiláyọ̀ Adéòtí tó bá aṣojúkọ̀ròyìn wa sọ̀rọ̀ sọ ọ́ di mímọ̀ pé gbogbo ìgbà làwọn ajínigbé fi ń yọ àwọn lẹ́nu nínú ìlú náà, àti wípé inú ìbẹ̀rùbojo làwọn aráàlú wà báyìí, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bíbí ìlú náà ti ṣèlérí pé àwọn ò ní í dèlùú náà mọ́ tí wọn ò bá wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ajínigbé tó ń yọ wọ́n lẹ́nu. Àwọn olùgbé ìlú Ọ̀la ti rawọ́ ẹ̀bẹ̀ síjọba ìpínlẹ̀ Kwara láti ran àwọn èèyàn ìlú ọ̀hún lọ́wọ́ kí àlàáfíà ó lè padà sínú ìlú náà. Títí di àkókò tí a fi ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara DSP Èjìrẹ́ Adéyẹmi tóun kò tí ì sọ nǹkan kan nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Shakirat Abdulateef ló ti ń jábọ̀ ìròyìn. Ẹ ṣeun tẹ́ ẹ ti ń darapọ̀ mọ́ Atótó Arére.